Láì fọ̀rọ̀gùn, ọ̀rọ̀ ìṣẹ̀ṣe àti ẹ̀sìn àti àṣà nílùú Ìlọrin, ẹ̀yin babaláwo, ẹ̀yin oníṣẹ̀ṣe, ọ̀rọ̀ mi sí ó lójú ibi tẹ́ máa dé tẹ́ ẹ̀ ní rí lọ́ọ̀yà tó ṣàwò. Ó lójú ẹgbẹ́ tẹ́ máa ní tó jẹ́ ẹgbẹ́ ìṣẹ̀ṣe, ẹgbẹ́ ìbílẹ̀ tí ò sọlọ́pàá ń bẹ̀. Ó lójú ẹgbẹ́ ìbílẹ̀ tẹ́ máa rí tí ò sí àwọn àgbààgbà tá a lè máa dárúkọ nílẹ̀ Yorùbá tí wọ́n belong sáàrin yín. Time lélẹ̀, ẹ pé gbogbo wọn kí wọ́n defend yín. Àwọn kan sọ̀rọ̀, wọ́n ní ìṣẹ̀ṣe ti wà ní yunifásitì, ìṣẹ̀ṣe ní yunifásitì. Èèyàn ṣe máa ní yunifásitì tí ò ní primary school, tí ò ní secondary school? Ṣé bẹ́ẹ̀ làwọn Kìrìsìtẹ́nì ṣe ṣe ni? Ṣé bẹ́ẹ̀ làwọn mùsùlùmí ṣe ṣe ni tó fi pọ̀? Wọ́n ní primary, wọ́n ní secondary tó ní ṣe pẹ̀lú religion, wọ́n ní tó ní ṣe tó jẹ́ secular, tó jẹ́ models. Èwo ni ìṣẹ̀ṣe ṣe? Ìyẹn lèmi ń béèrè tẹ́ ń sọ fún mi pé ìṣẹ̀ṣe ti ní Standard University ní Harvard, wọ́n ti ń ṣe ifá. Ṣé yẹn la fẹ́ jẹ? Àwọn èèyàn tó ń wá sọ́dọ̀ yín, tó ń wá kófá, tó ń wá ṣẹ́fá, ẹ pè wọ́n. Tí wọn bá ti ní nǹkan tó lè contribute lórí ìṣẹ̀ṣe, ẹ̀yin ń bò wọ́n láṣìírí ní kọ̀rọ̀, wọ́n ń tú yín síta ní gbangba, wọn ò lè dúró fún yín ní gbangba. Tí ó bá ti ń ṣe pé ẹ̀yin àgbààgbà tẹwà nínú ìṣẹ̀ṣe gangan lẹ́ ń tọ́ra yín jẹ, ẹ pé gbogbo wọn kọ́ wá kófá wọn, kọ́ wá gbé ifá wọn, kọ́ wá gbé ifá tó ṣe lọ́dọ̀ yín, kọ́ wá gbé, kọ́ máa gbé lọ. Oníṣẹ̀ṣe tí ò bá ti lè pé, tí ò bá ti lè bold of pé ọmọ Yorùbá ni mí, ẹ̀sìn Ifá ni ẹ̀sìn mi, tí ò bá ti lè sọ pé ẹ̀sìn Ifá, ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn ìbílẹ̀ ó ní ẹ̀sìn mi níwájú adájọ́ àbí níwájú ọba, níwájú ìjòyè, ẹ sọ fún wọn pé kó wá kó ifá wọn tó wà tẹ́ ń bá wọn ṣàdúrà sí, àwọn itú wọn tẹ́ kó sí sínú ilé agbára yín, inú yàrá àdúrà yín, ẹni kó wá kó. Because now àwọn mùsùlùmí protect religion wọn, that is why tí wọ́n fi ń progress. Àwọn Kìrìsìtẹ́nì, wọ́n protect religion wọn, that is why tí wọ́n fi ń progress. Why tí ẹ̀yin oníṣẹ̀ṣe tí ẹ ò ṣe lè ẹ ò lè protect religion yín? Ẹ ò ready láti gbà fún ace ace ace, ẹ ò ready láti gbà fún orí kan, ẹ ready láti gbà fún orí kan, orí kan lẹ máa gbà fún. Ẹ wọ àwọn Kìrìsìtẹ́nì, wọ́n ní CAN, wọ́n ní PFN. Ẹ wọ àwọn mùsùlùmí, wọ́n ní oríṣiríṣi, wọ́n ní sheu, wọ́n ní ustaz, wọ́n ní imam, wọ́n ní seriki, àwọn oríṣiríṣi. Ẹ ò gbà tí wọ́n ń complain ní Èkó lẹ́nu ọjọ́ mẹ́ta tí wọ́n lọ protest láwọn Muslim tẹ́ni pé kinní kan wọ́n jẹ́ nǹkan kan yẹn. Oríṣiríṣi different different organization, oríṣiríṣi president of Muslims organization lóríṣiríṣi. Wọ́n ní president kinní kan Muslim organization fẹ́ sọ̀rọ̀, wọ́n ní president kinní kan Muslim organization fẹ́ sọ̀rọ̀. Ó tó mẹ́ta sí mẹ́rin tèmi fojú mi rí. Bọ̀ tó bá jẹ́ pé àwọn ọmọ Yorùbá ni, tí president bá ti pé méjì báyìí, á di pé àwa la jẹ níwò, àwọn ò jẹ níwò, ẹ gbọ́dọ̀ gbọ́ tí wọ́n. Why tọrọ Yorùbá ṣe rí báyìí? Why tí ẹ ò ṣe lè ní council? Ok, àwọn eléyìí onífá, àwọn eléyìí eléégún, àwọn eléyìí ọlọ́jẹ̀, àwọn eléyìí onígunukó, àwọn eléyìí ọlọ́runmìlà, àwọn eléyìí ọlọ́sànyìn, ìṣẹ̀ṣe ní gbogbo ẹ̀, àwọn eléyìí àgbẹ̀kọ̀yà, ìṣẹ̀ṣe ní gbogbo wọn. Ẹ why tí ẹ ò ṣe lè kó wọn papọ̀ kọ́ káwọn náà gbà fún orí kan pé yes? Ẹ wo Ìlọrin tá à ń sọ yẹn, ẹni tó fi ṣe number one yẹn ní number one wọn. Ok, ẹlòmíà ni ẹ aborigine, ẹ bóyá aborigine lọ ní ó bí Awọpa, Awọpa ló bí ROF, ROF ló bí oríṣiríṣi tó wá káàkiri. Wọ́n ní àwọn ti dá wà. Ok, a ò sọ pé ẹ ò dá wà. Ǹgbà tẹ ẹ dá wà, ibì kan lẹ́sẹ̀ àti ya. Ẹ̀tọ́ yín ni pé kẹ́ máa lọ, kẹ́ máa rántí àwọn tẹ́ ẹ ya lọ́dọ̀ wọn. Tẹ́ bá tiẹ̀ ti dọ̀gá, tẹ́yìn náà ti di coordinator, tẹ́ ti di president, ẹ máa rántí ibi tẹ́ ti ya. Òun láyé ẹ fi ń yọ báyìí. Ẹlòmíì, orí Facebook lágbára ẹ mọ, tó bá ti fọ́ tatata lórí Facebook, tó bá ti ṣe tán, parí. Ṣé kì í ṣerọ́ ni wọ́n ń pa ni wípé àwọn eégún kan wà nílẹ̀ Yorùbá tí wọn ò bá jáde, eku ìlú ò ní ké bí eku, ẹyẹ ìlú ò ní ké bí ẹyẹ? Bàbá, ṣé òótọ́ náà ọ̀rọ̀ yẹn ṣá, pé àwọn ìṣẹ̀ṣe kan wà tí wọn ò bá ṣe mọ́ nílẹ̀ Yorùbá, wọ́n ní àwọn nǹkan ò ní rí bó ṣe yẹ kó rí? Ǹjẹ́ òótọ́ lọ̀rọ̀ yìí?
Òótọ́ ni.
Ok, now ìyí tí wọ́n wá ní pé kọ́ kó kúrò nílẹ̀ Ìlọrin nísìnyí báyìí sà, kí ló máa ṣẹlẹ̀ sáwọn tó jẹ́ lọ́balọ́ba?